Ṣẹ́rí, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Bọ́rọ̀ yẹn ṣe ń ká mi lára, mo kàn fẹ́ lọ straight sí ọ̀rọ̀ yẹn ni, mi fẹ́ kí ó ti ẹ má bínú. Ẹ káàárọ̀. Ṣe rí, tó bá yá, iná ilé ni ọmọ ẹranko, gbogbo àwọn obìnrin máa yá gbẹ̀yìn. Mi ò kí ń ṣe mùsùlùmí, mi ì dẹ̀ kí ń ṣe Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀. Tó bá yá, gbogbo yín, that part of mùsùlùmí tó sọ wípé mẹ́ lọ́lọ́run wí, tẹ́ ẹ̀ bá máa gbà kádàrá, tẹ́ bá believe lórí "A man shall leave the parent", tẹ́ máa ń kà yẹn, á sì click mọ́ ọkọ ẹ̀, ìyàwó ẹ̀, they will become one. A máa ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa kúkú gífà ni. Tí ẹ̀ bá gba kádàrá mẹ́ lọ́lọ́run wí, a máa kúkú gífà ni. Mo sọ fún ẹ pé tó o bá ní ọkùnrin kan tí ó wà responsible, mi ṣe àwọn ọkùnrin táyé wọn ti bàjẹ́, àwọn ọkùnrin tí jẹ́ pé tó bá wà nínú ayé obìnrin gan, obìnrin máa ń sọ pé just go ni. Ọkùnrin kan tó wà responsible, bó ṣe ń wu ìwọ ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ló máa wu 10 other women. Bó ṣe ń wù ẹ́, torí nǹkan tí wọ́n rí tó fi hold on to him tó wà responsible yẹn, àwọn obìnrin míì náà ń rí. So má wàá rò wípé nínú àwọn obìnrin míì tó ń rí yẹn, ìmíì máa rí, á mójú kúrò, ìmíì máa rí, á wò ó pé bẹ́lẹ̀ yóò jọkọ mi, jẹ́ kó jálè mi, á dẹ̀ work on it. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ wípé fẹ́ máa kúkú gífà, tí ò bá dẹ̀ jẹ́, tó bá jẹ́ wípé à ń wò lára pé ká respect ọkùnrin, òun ni wípé òkè orí ọkọ ẹ, ó lọ bálè, ó wá fi mọ́tò òfin lè lọ, along the line ó pàdé ikú, ta ló jẹ̀bi? Ta ló jẹ̀bi? Ta lẹ máa blame? Ṣọ́kọ ni? Ọkùnrin yẹn, bó ṣe wà yẹn, bó ṣe sunkún tó, kò lè ṣe kó má dóbò in 6 months. Ta ló gbé? Kí lọkùn obìnrin yẹn ṣe? Ṣé kò ti fi certificate àlè lọ́wọ́ ọkọ ẹ̀, ó ti bá tiẹ̀ lọ? Ilé ayé, ilé asán. Àódọ̀tù ọkùnrin bí ìgbà tá a bá ní pé ìgbésí ayé wa ni pé tí kò tí a bá tó bá fẹ́ lòmí, ẹlòmí àfẹ́ lè kú. O ò lè ní kọkùnrin má fẹ́ yàwó mi. Tó bá fẹ́ fẹ́ yàwó mi, mẹ́ẹ̀ lọ́lọ́run wí, okó ẹyọ kan nígbà míì, òbò kan ò lè dòtọ́. Tọkùnrin bá choose láti fẹ́ yàwó mi, kò sí pọ̀rípọ̀rí bàbá ńlá kí bàbá anybody tó lè stop ẹ̀. Tí ò bá dẹ̀ fẹ́ yàwó mi, kò sí pọ̀rí ìyáláyé anybody tó lè sọ pé kó fẹ́. Kí lẹ wá ń bá ká? Kí lẹ kàn ń para yín fún? Irú ọkùnrin tó bá trail àbí tó trace, tó tẹ̀lé, torí pé ó gbálẹ̀, tó fi mọ́tò, ó ti show pé ìwọ obìnrin yẹn ló wà in charge. Because tó bá respect ọkọ ẹ, tí kì tó bá níwà gidi, tó respect ọkọ ẹ, o ò ní lọ bá pẹ̀lú àlè lóòtẹ́ẹ̀l, o ò ní fi mọ́tò lé. Tó bá respect ẹ, tó dẹ̀ respect ara ẹ, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ láti keep ọkùnrin, ẹ ní gbájúmọ́. Obìnrin míì á máa ro nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ọpọlọ ẹ̀, á máa rò pé ọkọ mi dẹ̀ ń fẹ́ lágbájá, ó dàbí ẹni pé ó ń fẹ́ tàmẹ̀dùn ẹ, ó dà, á dẹ̀ mú èrò burúkú yẹn, á dẹ̀ sọ di tòótọ́, á dẹ̀ máa fi dá wàhálà lẹ̀ lórí ọkùnrin ọlọ́kùnrin tí ò tiẹ̀ ronú lọ síbẹ̀. Á fúnra rẹ̀ fi nǹkan tí ò rò, á fi sórí ọkùnrin yẹn. Ìtọ́kùnrin yẹn ò fẹ́ ṣe tẹ́lẹ̀, látara èròkérò tóbìnrin yẹn ń rò, ọkùnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní ṣe tí ò tiẹ̀ rò tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń sọ innocent man, ẹ máa sọ wọ́n di jákujàku nípa ọ̀nà àgbèrè, torí nǹkan tí wọ́n ti ẹ̀rù ẹ̀yin lẹ máa fi sí wọn lọ́pọlọ, ẹ máa fi gbéjà àdálé ẹ̀rù. Nǹkan tí wọ́n fi ń keep ọkùnrin, ìjó mọ́únjẹ sè, báwo ló ṣe ń serve ọkọ tó o ní? Ìjó ń serve ọkọ ẹbí ọba. Ọ̀tọ̀ ni kò sóúnjẹ, ọ̀tọ̀ ni kò serve ẹbí ọba, ọ̀tọ̀ ni kò serve ẹbí ẹrú. Ìjó ń serve ọkọ ẹbí ọba. Báwo ló ṣe ń serve ọkọ ẹ? Báwo ló ṣe ń gbé ọkọ ẹ? Ìjó ń jẹ́ kí ọkọ ẹ feel pé ọba ló jẹ́ níwájú ẹ? Òbò tó o ní, ìjóbò ẹ ń sùn ni àbí òbò ẹ wà active, àbò ń jí? Ṣé òbò sísùn ló ní àbí òbò jíjí? Àwọn nǹkan tí wọ́n fi ń wá ọkùnrin nìyẹn. Tó o bá ti ṣe gbogbo orú nǹkan báyẹn, Báíbù tẹ́sàǹkà náà sọ wípé ó ní ẹ wá ìjọba mi, ẹ wá ìjọba ọ̀run náà, kẹ̀dẹ̀ fi tó kù sílẹ̀ fóun. Tó o bá ti ṣe gbogbo nǹkan tó kù, fi tó kù sílẹ̀. Àwọn ọkùnrin tẹ́ ń wí, tẹ́ ń rí, àwọn gan fẹ́ peace, bọ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ fún wọn ní peace tó fi ń kó síta. Lára ẹ̀ má fọkùnrin ní peace ní fífóònù chíchẹ́kì wà.
Lára ìmáfọkùnrin ní peace ni kò máa disturb ọkùnrin nípa a particular pé àlóhùn fẹ́ lágbájá, àlóhùn ṣe làtàmẹ̀dù, àní níbo ló lọ. Lára ìmáfún wọn ní peace nìyẹn. Lára ìmáfún ọkùnrin ní peace ni kò máa ro nǹkan tí ò ṣẹlẹ̀, kó dẹ̀ máa fi accuse ọkùnrin, kó dẹ̀ máa fi disturb ẹ̀ tí ò tiẹ̀ rò. Gbogbo eléyìí ẹ̀ ni ẹ wá máa ṣọ́. Ńgbà tẹ́ ẹ̀ bá ní tọkùnrin bá tún bẹ́ síta, ẹ lọ máa wá máa lọ máa ṣọ́, ẹ máa tó ilẹ̀ káàkiri. Ẹ mọ̀ pé bí tẹkùnrin obìnrin bá ti ń ṣọ́ ọkùnrin káàkiri, òun yọ, ó rò pé òun yọ ìfẹ́ òun yọ kúrò nínú ọkàn ọkùnrin yẹn nìyẹn, because a máa wò ó pé kí ló dé, ṣé wọ́n ló bí òun ni? Kí ló mean? Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ọkùnrin, tó ń fi mọ́tò ṣọ́ káàkiri, tó ń lọ wò káàkiri, tó ń wo fóònù ẹ̀, tó ń ṣọ́ wípé kinní kan, òun padà jẹ́ kí ọkùnrin yẹn, òun sọ di hardened criminal ni. Àwọn nǹkan tí ò fẹ́ ṣe tẹ́lẹ̀, òun kọ́. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì bàjẹ́ dé, ẹ máa sọ fún ọkùnrin, ẹ fẹ́ ẹ níwà tó fi ń keep ọkùnrin. Àwọn tó yẹ kó tún máa tó bá níwà débì kan, tó ń nífẹ̀ẹ́ ọkùnrin, tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, tó yẹ pé gbogbo àwọn tí ọkọ ẹ fẹ́, ó bá fẹ́ wọn, pọ́n wọn lé. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ gan títí dọ̀rẹ́, àwọn náà máa dúró pé lágbájá, o ò lè mẹ́sàn pẹ̀lú tàmẹ̀dù o. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin burúkú yìí, ẹ fẹ́ rí ọ̀rẹ́ ọkọ yín, àwọn ọ̀rẹ́ ọkọ yín ẹ máa fi ta yín. Ìmí àti ẹ̀tún fi put up attitude aláwọn ọ̀rẹ́ ọkọ òun ló ń kọ wàrà. Nígbà míì, àwọn ọ̀rẹ́ ọkọ yẹn, wọ́n lọ́jọ́ tiwọn, wọ́n ní ọjọ́ tiwọn. Tó o bá da wọ́n, wàá rò bóyá wọ́n ń ṣe ẹ́ ni. Àwọn gan ló máa gbà ẹ́. Wọ́n á máa sọ fọ́kọ ẹ pé, "Ah, o ò lè mess up pẹ̀lú Bísí o. Ah, o ò lè mess up pẹ̀lú Yínká o. No, ah, Yínká ò ṣe ọmọ tó lè mess up pẹ̀lú o." Tí ó bá dá páwú, wàá rí wọn lọ bá. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ fẹ́ rí ọ̀rẹ́ ọkọ. Nígbà tẹ́ bá ti wọlé báyìí, gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ ọkọ lẹ máa kọ́kọ́ kọ̀yìn wọn síra wọn. Ẹ ti believe pé àwọn náà ń kọ́kọ́ yín níkọ̀kúkọ̀. Ẹ tún máa sọ síta pé àwọn tó ń bá rìn ni. Ẹ ti believe pé ọkọ yín fúnra rẹ̀ kò lọ́pọlọ tó lè ronú. Tó bá ti ní àwọn tó ọkọ yẹn ń bá rìn ló ń kọ́, ó mì pé ọ̀dẹ̀ dọ̀ndọ́ọ̀sì lọkọ ẹ̀, kò ní ronú. Insult ní fọkùnrin, fọkọ tó bá ń fẹ́ láti máa sọ pé àwọn kankan, odidi baálé ilé tó fẹ́ yàwó sílé, wàá wá máa sọ pé àwọn kan ló ń kọ. Ẹ mọ nǹkan tó ń jáde lẹ́nu, bóyá ẹ̀ẹ́dẹ̀ gbọ́ Yorùbá, bóyá àwọn tó dẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, bóyá òun ni mo sọ pé you cannot give what you don't have. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbúdọ̀ máa jáde. Ẹ̀ àwọn kan lágbájá ló ń kọ̀, ó fẹ́ copy ni. Odidi ọkùnrin tó ti bàlágà, tó fẹ́ obìnrin tó ń dóbò nínú ilé, ẹ máa sọ pé àwọn kan ló ń kọ. Ọ̀rọ̀ àlùfàǹṣá ni tẹ́ ẹ̀ bá mọ̀. Ọ̀rọ̀ tó di tó belittle ọkùnrin ni. Ó wà degrading láti máa sọ fún ọkùnrin pé àwọn ọ̀rẹ́ kan ló ń kọ̀, àwọn kan ló ń kọ̀. Ọkùnrin tó lọ́pọlọ fúnra ẹ̀, a ní kẹ́ lọ tún wà yín ṣe. Tó o bá ti fẹ́ ọkùnrin tó wà responsible, má joyè òkúròrò jọmíjọmí tí sọ ní dòkúròrò. Tó bá ti fọkùnrin tó wà responsible, mọ̀ wípé 10 obìnrin míì ń wò ó. Nínú àwọn 10 yẹn, tí méje bá wò ó, tó bá gbójú, mẹ́ta wò ó pé bí àní bí òjò kọ ẹni kó jálè mi, mo fẹ́ do. Fúnra rẹ̀ place rẹ̀ sí position pé tọkọ ẹ bá jáde, tó bá jóúnjẹ tó da ju ti Yínká lọ, kò lè jóúnjẹ tó dàbí ti Yínká. Àwọn nǹkan kan, jẹ́ kí àwọn nǹkan kan tó wà unique wà tó jẹ́ wípé kò síbi tí ọkọ ẹ lè lọ tó lè bá pàdé. Ṣọ́ra, àwọn unique things here will always bring the man back to you. Bóyá níta wọ́n máa ń fi odidi irú sebẹ̀, ìwọ dẹ̀ máa ń blend irú ẹ̀, ọkọ ẹ̀ ò kí ń rí nínú ọbẹ̀. Jẹ́ kí àwọn unique things kan wà tó máa mú ọkọ ẹ̀ padà wálé. Bóyá wọn ò kí ń serve ẹ̀ bí ọba, kó bomi ìṣanwọ́ sí. Má ti torí pé o wà nílùú òyìnbó, serve ẹ̀, kó bomi ìṣanwọ́ fún, àfi tó bá sọ pé òun ò fẹ́. Bóyá ní dídó, bóyá ó ní style tí wọ́n ń ṣe fún, wo style tó like jù. Bóyá òbò tiẹ̀ máa ń sùn, òbò àwọn tó wà ń ta ó dẹnu kọlẹ̀ ní, make sure pé òbò tiẹ̀ wà active. Ṣe nǹkan wà lọ, find àwọn unique things tó mọ̀ pé ọkọ ẹ̀ like nípa ẹ̀, kó dẹ̀ máa intensify effort ẹ̀ láti máa ṣe, so that tó bá lọ, àwọn uniqueness yẹn kò lè rí níbòmí àfi lọ́dọ̀. Ó lè rí tó dájú yẹn lọ, bẹ́ẹ̀ kò ní rí tó dàbí tiẹ̀. Bóyá nípa ọ̀rọ̀ sísọ, create, just find something unique about you tí ọkọ ẹ máa lè rí láti padà. Ìyẹn ò mí pé kò ní dóbò níta. Ọkùnrin wà responsible, kò mí responsibility kò débi òbò míì.
Ló gbé ẹ kò responsible. Ọkùnrin wà responsible, kò dé, kò cover òbò. Insurance responsibility ò cover òbò pé kó má dóbò míì, but ó cover wípé tí wọ́n gọgọ fúnra ẹ bá da tó kì í ṣe onífìtínátì, the man will always come back home. Àwọn ọkùnrin máa ń fẹ́ peace. Má gba peace wọn away from them. Lára gbígba peace òní kò máa nag, òní kí nǹkan tí ò ṣẹlẹ̀ kò máa kó rò lọ́pọlọ pé ó ṣẹlẹ̀, kò dẹ̀ sọ di tòótọ́, kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi terrorize ọkùnrin, kò rò lọ́rọ̀ ọpọlọ ẹ pé ẹ ó ti ń fẹ́ lágbájá, ó fẹ́ dàmẹ̀dùn, à ó ń cheat on me, à ó dàbí kí kò dẹ̀ sọ di tòótọ́. Ọkùnrin yẹn á máa regret ìjọ tó meet ẹ ni. Tó bá ti rí peace, tó bá tiẹ̀ lọ dóbò gan, wọ́n máa lọ ń jidó, they will always come back to the peace. But tó túmọ̀ sí wípé most ọkùnrin tó ń lọ bá àlè, tó ń gbàgbé ilé, àlè fún wọn ní peace ju ilé lọ ni. Àlè fún wọn ní peace ni. Ẹ lọ search ara yín, ẹ lọ yẹra yín wò. Ní fífi mọ́tò lé ọkọ òràn, fíbí bàjà òràn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń take peace away from him ni. Ẹ imagine irú ọkùnrin obìnrin tó kú yẹn kó délé níjọ́ yẹn, ẹ lè imagine bí ilé yẹn ṣe máa gbóná. Ẹ lè imagine bí ilé yẹn ṣe máa gbóná pẹ̀lú ọkùnrin yẹn. Ṣe ní ìdí ẹ̀ ara péyàn take peace from ọkùnrin nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé ọkọ yín fi yín lẹ̀, ó lọ bálẹ̀, kò wọlé mọ́, Ọlọ́run Olódùmarè, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń ṣe oògùn ìfẹ́. Ibi tí ọkùnrin bá ti ní peace, ó máa jókòó síbi, á gbàgbé yín. Tá bá sọ pé ta ló fẹ́ peace jù, ọkùnrin ló fẹ́ peace jù nínú ilé. Ọkùnrin ló fẹ́ peace. Ibi tó bá ti rí peace náà máa jókòó sí. Bó bá jọ́dọ̀ àlè ló fún wọn ní peace, wọ́n á wà comfortable láti máa wà around àlè ju ìwọ tó jẹ́ ìyàwó ilé lọ. Wà wá rí i pé the only reason tó fi ń wálé ni wípé torí àwọn ọmọ bọ̀. Pẹ̀lú wọ, wọn ò fẹ́ bẹ́ẹ̀ jókòó torí pé ò fún wọn ní peace. Ibi tó ti ń rí peace yẹn, kódà kan má jẹun, kó jẹ́ omi náà fi ń fún wọn, ṣùgbọ́n tó ní tó ń mu omi yẹn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n á prefer láti jókòó síbẹ̀. Lọ lọ wá bó ṣe ń ní peace sórí. Kọ́kọ́ lọ fi sórí ẹ pé mẹ́ lọ́lọ́run wí. Gbogbo "a man shall leave the husband" yẹn, gbé kúrò. Nǹkan tẹ́ fi ń ba ayé jẹ́, tẹ́ fi ń kúkú gífà nìyẹn, torí doctrine "a man shall leave the parent and cleave with the wife" yẹn, ẹ interpret ẹ in a selfish manner ni. Kò ń ṣe nǹkan tọ́lọ́run wí lẹ fi interpret ẹ. Lọ fi sórí ẹ, gbogbo obìnrin, pé mẹ́ lọ́lọ́run wí. Tọ́lọ́run bá ka ẹ kún obìnrin tí ọkọ ẹ máa fẹ́ ẹyọ kan, fine. Tọ́lọ́run bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, kò gbà kám bọ̀ wípé òbò tiẹ̀ máa lo okó ẹyọ kan gbó. Lọ find àwọn nǹkan tó wà unique about you. Tó bá sọ wípé kọ́kọ́ ẹ jókòó lórí òbò ẹ, o ti gba peace ẹ lọ́wọ́ ẹ, ó máa sá fún ẹ. Right, láti òun ló ní ẹ̀yà ara ẹ̀, ìwọ kọ́ ló lóko ẹ̀. Ibi tó bá wù ló lè ràn kó ẹ̀ lọ. Ìwọ ló ní ẹ̀yà rẹ̀, bó bá wù ẹ́. Ó kàn jẹ́ pé àwọn obìnrin aláti ní dignity. Tó bá dẹ̀ dìtà, tó bá dìsá láti má ní dignity àbí integrity, àlálà àlálà, ìwọ ló lára ẹ̀. But ọkùnrin tó o bá ti gba peace lọ́wọ́ ẹ̀, ibi tó bá ti ń rí peace, bí ọmọdé ni wọ́n, ibẹ̀ ló máa lọ. So ẹ̀ ń para yín, ẹ kàn má máa kúkú gífà. Lọ fi sí orí ẹ pé mẹ́ lọ́lọ́run rí. Mú doctrine "a man shall leave the parent" ẹ mú kó yá dànù, kó sọnù. Ṣé tíyàwó pásítọ̀ ò bá fún pásítọ̀ lóbòdò, ẹ ní kí pásítọ̀ má dòbò mi? Ẹ máa ní "a man shall live." Solomon ṣó live pé ṣé ìyàwó kan ló fẹ́? Judah tó gbàgbé ògo tẹ ló gbàgbé òrùka, ṣé ìyàwó kan ló fẹ́? Àmì ṣé kò lọ dóbò tó lọ dáṣẹ́wó? Ẹ yé tanra yín, ẹ yé tanra yín. Kẹ yé máa kúkú gífà, máa fi mọ́tò lé ọkùnrin, máa lọ sọ́kùnrin ní hòtẹ́ẹ̀lì, máa bá gbogbo àwọn ọ̀rẹ́ ọkùnrin jà, máa bá gbogbo àwọn ẹbí ọkùnrin jà. Àwọn ló ń kọ́ ọmọ wọn, máa sọ ọkùnrin di aláìlọ́pọlọ. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ire o, ó dàbọ̀.